Sinimá àgbéléwò tí a mú wá fún yín lénìí, òun ni orúkọ rẹ̀ ń jẹ́ Kútere Part 3. Kútere Part 3. Ẹ̀yin olólùfẹ́ sinimá Kútere, ẹ̀yin tẹ́ ti wo sinimá yìí, tẹ́ ti wo part 1, ẹ̀ tí ì rí part 2 wò, bóyá ẹ̀ tí ì rí part 2 wò, tẹ́ fẹ́ wo part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Màá ṣàlàyé fún yín bá a ṣe lè wo sinimá Kútere part 1, part 2, part 3 nínú sinimá yìí. Bóyá a fẹ́ wo part 1 ni o, àbá fẹ́ wo part 2 ni o, àbá fẹ́ wo part 3 sinimá Kútere, gbogbo ẹ̀ ni máa fún wa ní details ẹ̀ nínú fídíò yìí. Tẹ́yin bá fẹ́ wo sinimá Kútere yìí, tẹ́ ẹ mọ̀ pé sinimá yìí ó jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn wò, òun ni sinimá Kútere. Sinimá Kútere yìí ó kọjá sinimá àfẹnuròyìn, ó kọjá sinimá tó jẹ́ pé ẹ máa sọ wípé irú sinimá wo nìyẹn, àbí sinimá tó jẹ́ pé tẹ́ bá wò, ẹ máa kọ́gbọ́n bẹ̀, inú yín máa dùn pé ẹ ṣe wo sinimá yìí. Ẹ lè wo sinimá Kútere kẹ́ wá pòṣe pé à, irú sinimá wo rèé, ẹ máa tún fẹ́ wo next part ni. Sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ni. Ẹ̀yin tẹ́ ẹ báyìí ti wo sinimá Kútere, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni o. Bẹ́ẹ̀ ṣe máa rí wo pọ̀, kò jìn kó mu. Ní tẹ́ máa ṣe leléyìí, ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link ńbẹ̀. Ó máa indicate part 1 Kútere, part 2 sinimá Kútere. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ tẹ́ ẹ ti wò, ẹ click ẹ, ẹ máa wo sinimá lójú screen yín, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́yin bá fẹ́ wo sinimá Kútere part 3, nítorí pé àwọn èèyàn kan tẹ̀ ń béèrè pé ṣé Kútere ṣó ní 3, sinimá yìí ní 3, nítorí pé Kútere a rí pé wọ́n ti rí mú nínú sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí ní part 1, tẹ́ wò ní part 2, ẹ máa rí pé wọ́n ti rí Kútere mú. Kódà wọ́n lọ bẹ́ẹ̀, ó lóun ò ní gbà, ó lóun ò ní gbọ́, àgbà tóun bá destroy gbogbo, ó lóun ò ní gbà, ó lóun ò ní gbọ́, àfìgbà tóun bá pa gbogbo ìlú náà run, ìgbà náà lòun tó máa dùn. Fún ìdí èyí, sinimá Kútere ṣì ń tẹ̀síwájú. Tẹ́ bá fẹ́ wo part 3 sinimá Kútere, tẹ́ bá fẹ́ wo part 3 sinimá Kútere, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ ṣáà rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ẹ wá rí dájú pé ẹ comment sí comment section pé sinimá Kútere part 3, kí wọ́n bá yín show ẹ̀ sinimá Kútere part 3, kí wọ́n upload ẹ̀ sinimá Kútere part 3. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Kútere part 3, so ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa, nítorí pé bí ẹ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa tí a máa lè rí sinimá yìí wò. Ní kété tí wọ́n bá ṣe ń upload sinimá yìí tí wọ́n mú wá sójú ìwòran wa, àwa máa ṣe update níbí báyìí láti jẹ́ kẹ́ mọ̀ wípé sinimá Kútere part 3 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Bákan náà la máa fi direct link sí inú update wa pé ẹ lè fi wo sinimá Kútere part 3 níbikíbi tẹ́ ẹ bá wà. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín, torí pé ní ìgbà tí a bá ṣe update yẹn, ẹ lè rí update náà lórí fóònù yín. Ẹ lè click link tá a bá fi síbẹ̀ yẹn, direct link yẹn, ẹ dẹ̀ fi máa wo sinimá Kútere part 3 lójú screen yín, tó débi pé kò nílò kẹsẹ̀ tó máa search fún sinimá Kútere káàkiri mọ́. Sinimá Kútere yìí ó jẹ́ sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò. Tẹ́ ẹ báyìí ti wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni.